Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èyí máa jẹ́ àbìtí máa ń tẹ́lẹ̀ pa bìtí lọ. Ara ẹ̀ ló máa pa ó, àkùrọ̀ ara ẹ̀ ló máa pa ó, ara ẹ̀ ló máa pa ó. Wọ́n lọ sí mo ṣe dẹ́kun lẹ́sàáfà. Wọ́n lọ ṣe gbé rí àrùn ilé ìjìbọn alábọ̀sùnmá. Ìyẹn ìbínú síbíà, ìbínú pọ́ọ̀sì, ìbínú lẹ́nìí kọ́nà, ìbínú lórí ṣì, ìbínú lórí ṣì. Gbọ́ sàárà nìkú ọmọ ọmọ sẹ́ni o. Àbùdá náà bínú, ó Ṣá lónìyàn, alágbádá jù ní lọ, ó ní ṣe bí díẹ̀ ní o, yóò kọ́ sórí ọlọ́, sórí ọlọ́jà ògúnlẹ́gúnlẹ́. Èmi tí mo fi mí bò, Adékúnlé Sàràfà, mo gbé gúngún nínú ṣọ́ọ̀ṣì o. Ẹ bá jọ bá sí ẹ̀yin ìjọ ọmọ o, egungun máa kálẹ́lúyà, ẹ̀yin ìjọ ọmọ o. Responsible ẹ̀yin ìjọ jọ mi. Ẹ̀yin tèmi ẹ̀ mọ̀ pé ọ̀lẹ́ ni, ọ̀lẹ́ òní ṣẹ́ lọ́pàá. Abẹ́gbà pé wọ́n ọ̀lẹ́, ọ̀lẹ́ òní ṣẹ́ lọ́pàá. Ẹ̀ nígbà alágbára gbé ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó làágùn o. Àti eléyìí àti wọ́n lè àmọ́ jẹun, àmọ́ wọ́n sọ, àmọ́ àwọ̀ bàtà. Ẹ̀dá má tún wo iṣẹ́ lọ́run sáàtì ni, ẹlòmíràn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bá lè lówó náà. Àní bí alágbára gbé ṣiṣẹ́ tó ṣiṣẹ́ tó làágùn o. Àti eléyìí àṣìwọ̀n jẹun. Àmọ́ wọ́n sọ àmọ́ àwọ̀ bàtà. Ẹ̀dá má tún wò iṣẹ́ lọ́run sáàtì ni. Ẹlòmíràn ṣiṣẹ́ ṣiṣẹ́ kó bá lè lówó. Ẹ̀yin tọ̀tọ̀ ẹgbẹ́ lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Oníṣẹ́ ọmọdé. Lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Oníṣẹ́ ọmọdé. I know some things. Ọmọ bá mi dé. Kí ló dé mo wá pè é lánàá? Nítorí mi lọ bí ṣàkọ́. Wọ́n sọ fún mi jẹ́ kó má bẹ̀rẹ̀ àwa àtọ́jú rẹ̀. Ọlọ́pàá wọn dà. Iná kìkì mú ìsìn náà máa bá wí. Wọ́n jẹ́ wá lẹ́nu kúlẹ̀ ìjà ọ̀rọ̀ ìyá Adékúnlé. Wọ́n lè jẹ́ wá pa kúlẹ̀ ìjà àwọn ọ̀dà òde. Ògùn àwọn ọ̀rẹ́ o. Bàbá èso ọ̀pọ̀lọpọ̀ ògùn. Àwọn bàbá ọ̀rẹ́ yìí ni ó ń fẹ́ o. Ògùn ọ̀rẹ́ yìí ó ń fẹ́. Pẹ̀sọ́ lójú wa kò ní bínú. Ọ̀rẹ́ yìí ni ó ń fẹ́ o. Onímọ̀jẹ̀ bàbá yàtọ̀ lójú ọlọ́tọ̀ kò ní bínú. Ọ̀rẹ́ yìí ni ó ń fẹ́ o. Ọlọ́run ṣe ládọọdún la máa ń wá bí kúlẹ̀ sára ìyàdókòlò àtúntì wàtọ̀ ọdún ìjọba òní ìbújì ọ̀gá gbogbo ní fújì kúlẹ̀ sárafa ìjọba ní kò sọmọ nítọ̀hún àdìgún sárafa Pasuma ìjọba. Ẹ̀yin tọ̀bọ̀ ẹni bá máa wulẹ̀ fárígá ẹ máa wulẹ̀ fárígá. Níbo? Àwọn tí wàá rè mo tẹ̀lé Pasuma sẹ́ mo dára mo tẹ̀lé Pasuma mo dára. Mo tẹ̀lé ìjọba onífújì sẹ́ mo dára mo tẹ̀lé Pasuma mo dára. Àbẹ̀yìn gbogbo wọn ni tẹ̀lé mo dára mo tẹ̀lé Pasuma mo dára. Ẹ̀yin bàbá rẹ̀ mo tẹ̀lé dára tí bá dẹ̀bọ̀ tí bá dára ebi tí tẹ̀lé Pasuma onímọ̀jẹ̀ wọ́n lé wọ́n lé bá wọ́n lé wọ́n lé bá onímọ̀jẹ̀ ìwọ ti dàmọ́ ńlá ó ti lọ wá wọ́n là wọ́n lé wọ́n lé bá. Bámi Sudan fújì lọ́tẹ̀ yìí Alábí Ajíbọ́lá ni wọ́n lé wọ́n lé bá. Ó sọ níbẹ̀ pẹ̀pẹ̀ wọ́n wéré ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó sọ pé etí ilẹ̀ ṣáà mi gbọ́ ojú ilẹ̀ ṣáà mi òkè àgbà tára mi wọ́n sọ pààyàn ìtàkùn tó ní gẹ̀ẹ́mí orí àbójú ẹ̀ wọ́n sọ pé ní ṣẹ́yìn kọ́kọ́rọ́ ilé àmì kọ́kọ́rọ́ ilé IPFC ara wọn fi sílẹ̀ fún wọn bóyá ẹ ló tán la bóyá ẹ ló mú ọ̀ṣọ́ wọ́n sọ fún ẹ ilé tí ò ní ilẹ̀kùn òun lè wú ẹ̀wọ̀n lè lọ ṣáàtì wọn pé bàbá mi bá dà bọ́ ṣó ti yé yí dáadáa bàbá mi bá dà bọ́ àyídùnú làlà bí Pasuma o, àìlú làlà bí Pasuma fún gbogbo wa. Egungun ìlú jura wọn lọ, àwọn àgbà tọmọ nípa rẹ̀ wáyé gbára mi. Túbọ̀ ìláyé wá ìlú ìwọ ṣálẹ̀ dá o, ìwọ ṣálẹ̀ dá. Àwọn Ìbàdàn ló ní ọ̀hún tó kọjá sàtì o. Wọ́n kà ló Pasuma o. Àgbẹ̀lẹ́gbẹ̀ àgbẹ̀lẹ́gbẹ̀ lẹ́yìn o. Ìrètí wa kó máa fẹ́ o. Lẹ́kúnlá, àwọn dúpẹ́ jíbọ̀ lábàá sùn o. Àwọn dúpẹ́ ẹni tí ó dúpẹ́ ṣé bá ẹ lè wà o. Àwọn làwọn dúpẹ́ ṣé bẹ́ẹ̀ ni ìgbà ṣé wà o. Fọlọ́ tí bá sọ pé jọ́sítò jọ́sítò àṣà tuntun àṣà tuntun tó ń bẹ ní ìta òun ìṣẹ́ tí a kọ̀ ẹ́ ṣe ìgbórè lórí sí. Ẹ ṣe Ọlọ́run ló ní wọ́n yín náà ìṣèyàn ìṣèyàn àdìgún sábà yá àdégbé o ẹ̀yìnà ẹ̀yìn ìjọba ṣo ó yẹ jẹ́ ká jọ nínú ẹ̀ níbo bá ń jọ ọjọ́ ó yẹ jájọ tuntun ká tún ká ṣáláàlùjọ àtòrí rẹ́kọ̀dìṣọ̀ lórí lórí ká tún àwọn ọ̀rọ̀ bàbá rẹ̀ tún. Ó ní àbáṣe ìwọ́lá. Ó lè dúdú tàbí ìwà lọ. Gbogbo kábíyèsí mẹ́rin kíkú ló ń kó bá wá sí. Onímọ̀jẹ̀ bàbá àgbàlagbà tẹ́ ẹ bá délé ẹ bá ń tọ́jú fáwọn bí kẹ̀kẹ́ bàbá mi ní amínú bàbá mi ní kúlẹ̀ sáà náà yóò ṣe o. Èmi náà èmi lọ́mọ kẹ̀kẹ́ mi kẹ̀kẹ́ kẹ́rì kẹ́ kẹ̀kẹ́ mi kẹ̀kẹ́ kẹ́rì kẹ́ kẹ̀kẹ́ mi kẹ̀kẹ́ mi kẹ́rì kẹ́ kẹ̀kẹ́ mi kẹ̀kẹ́ kẹ́rì kẹ́. Ajíbọ́lá ó dùn náà ni ó. Báyìí.
Ìbà Ọlọ́run, ìbà ènìyàn. Ìbà Nábì Muhammadu. Bọ́mọdé ròyìn àṣàkàrà náà. Bí mọ̀mí ní bá ríra wa ò, àsálámù o, àsálámù aláìkùm. Mo ní Ọlọ́run mo dúpẹ́. Ọlọ́run mo dúpẹ́. Èmi alájà Táyìbá ọmọ táyé fẹ́. Mo ní Ọlọ́run mo dúpẹ́. Ipò tí mo wà yí ẹ̀yin lẹ́gbẹ́ mi débẹ̀. Ọlọ́run mo dúpẹ́. Ọmọ táyé fẹ́. Bí mi ò bá dúpẹ́ òre mo yà láì mọ̀ òre ní òkìkí. Ọlọ́run mo dúpẹ́ dúpẹ́. Ìláyọ̀ Ọlọ́run ọba ni mo dúpẹ́ fún. Ọba tó lè ní ọba tó lọ́lá. Adúpẹ́ fáwọ́rẹ́ látọ̀ àwọn orí tiwa. Mo dúpẹ́ fọlọ́run ọba àyíká o. Ọmọ táyé lé o, kábíyèsí ọlọ́tọ̀ bàbá mi. Ikú ya mi fọ iná, ilé mo bá dé, ogun àwọ̀. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, mo lọ́jà pẹ́ lọ. Bámi Àlàbí, Àlàbí Pasuma mi ọ̀gá ńlá. Látọdún kínní, lọ́dọọdún kejì, mẹ́ta, ìkẹrin, ìkarùn-ún, ọdún kẹfà láwa yìí. Ọ̀gá ńlá Pasuma kábàárà wa dúpẹ́. Ọmọ tàbí mọ́ṣábíyà ọ̀gá mi dáadáa ni. Lórí ojú ilẹ̀ ṣáfìrí. Olórí díẹ̀kẹ́, ó ṣe mo dúpẹ́. Bàbá mi ṣe tọ́jú olórí mi alága àdìbọ̀. Mo ní etí ilẹ̀ ṣáfìgbọ̀dé ọlá. Òkè àpáta ìtẹ́ ti Ikùn ìtàkùn tó ní kẹrin máa gòkè, èyí á fojú ẹ̀ lóko ni. Torí kọ́kọ́rọ́ ilé orin, torí kọ́kọ́rọ́ ilé odò, àwa ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá yẹn ló ń gbá wọn lára bóyá bíkù, bóyá yẹn dẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀. Ilé tí ò ní lẹ́kùn léwúrẹ́ wọn lé lọ sùn káre. Bàbá ní bàdà fọ́mọ ọ̀gá láti fi bàbá ní bàdà fọ́mọ o. Àrídùnnú ní ìtọ̀ yìí bá òṣèyẹmí. Àrídùnnú láyé kájọ yìí bá fún gbogbo wa. Egungun ìlú jura wọn lọ. Àwọn àgbà tó mọ̀ nípa odò. Wọ́n rí báyìí pé ń kọrin gidi. Wọ́n ní àyíká yẹn máa rẹ̀ tán sọ wípé ó kọ̀ ọmọ pẹ̀lú ọ̀rọ̀ yẹn wọ́n lé wọn bá. Ìfìlà Pasuma náà wá lókè dáadáa. Ìfìlà Pasuma náà wá sókè dáadáa. Ìfìlà Pasuma náà wá sókè dáadáa. Ìfìlà Pasuma náà wá sókè dáadáa. Ẹ̀yin Tàlàbí o. Kúnlẹ̀ màmá mi ọ̀gá mi ọ̀gá ńlá. Àlàbí Pasuma ọmọ Àdìgá. Mo ní ẹ̀yà àgọ́ lọ́nà o. Àlàbí Pasuma. Aláàánú mi làlàbí o. Ọmọ Tàdíjà, ọkí àyè mẹ́. Lọ́nà wọ́n táyé fẹ́. Ọmọ ọ̀gá ńlá ní gbogbo àwọn ọmọ kí àyè mọ́. Aṣọdúnmọ́dún ló ṣàwọn aṣọdúnmọ́dún láìmọ́ o. Aṣoṣùmọ́ṣù ló ṣàwọn aṣoṣùmọ́ṣù. Bóyá ní kò wá bá wà. Gbogbo ẹ̀yin tí kà sọ. Àti ríra lọ́dún yìí lágbára lọ́wọ́ bá. Bọ́dọ̀dún tó ń bọ̀ ká tún máa ríra wa. Gbogbo MC pátápátá gbogbo ìbọn kí lálá ìdẹ́ni kankan sí. Abakúyẹ́mí kù lómi kí. Pàṣẹ ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, òkè olóko, ọ̀gá wa, ọmọkúyẹ́mí kù, ọ̀nàwó, ayé ń fẹ́, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa o. Kúyàmí kù ló ní kí n máa sọ wípé májẹ̀mú tá a ti yọ lọ́hùn. Gbogbo Pasuma fans club pátápátá gbogbo yín ni mo kí. Májẹ̀mú tá a ti yọ lọ́hùn. Gbogbo Pasuma fans club tí bàdá sí pátápátá. Gbogbo tẹ̀yìn tó gbogbo títí tó fi dé mile 2. Àjọṣe wa ò ní bàjẹ́ lọ́lọ́ oníṣẹ́ ńlá. Wọ́n ní májẹ̀mú tá a ti yọ lọ́hùn tí wọ́n lé dé. Àlàbí o, ọlọ́wọ́ bá o. Lọ́fẹ́ máa fún láyé, lọ́ba wá, láfi ṣolórí. Àlàbí Pasuma ọ̀gá wa, ọmọ Àdíjà. Mo ti rí ẹlẹ́dùn yìí, máa tún rí ẹlẹ́mì ìlọ́lá ọlọ́wọ́n bá. Àlàbí Pasuma mi ọ̀gá ńlá. Ọmọ Tàdíjà kò búra mi ọ̀gá ńlá. Àlàbí o. Gbẹ̀ni tọ́lọ́hún bá ṣàánú mi jù báyìí lọ alájà tó yí bàtà yẹn fẹ́. Bọ́lọ́hún bá ṣàánú mi jù báyìí lọ alájà tó yí báyìí. Máa forin dábìrà fáráyé o. Máa forin dábìrà fáráyé o. Máa forin dábìrà fáráyé o. Máa forin dábìrà fáráyé Bàtáyé ń fẹ́. Máa forin dábìrà fáráyé o. Máa forin dábìrà fáráyé o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.